Àfáà Lábìbù, Àfáà Lábìbù, bàbá, ọpọlọ yóò ní dọ́bà o. Ẹ ní ya wèrè aláyé o. Àfáà Lábìbù, nǹkan ò ní ṣe yín o. Láwà ní orí yín, wọn ò ní fi so yín bí ẹran aláyé. Ẹ ní mọ̀ nira. Àfáà Lábìbù, látara yín, ohun mi ó yá, mo fẹ́ di àfáà. Ẹ wá kọ́ mi ní kéwú, ẹ wá rọ̀ mí rọ̀, ẹ wá sèmi rọ̀, ẹ wá sèmi dẹ̀. Aláyé, ẹ pọ̀ gan o. Ah, ẹ wò pátáláyé yẹn, ẹ wo bí explain ọ̀rọ̀, ẹ wo bí gbé wa débẹ̀. Ibẹ̀ làwọn àfáà kan, àwọn àfáà root, àwọn kékèké, àwọn koríko, ọ̀rọ̀ òsì ló ń sọ. Wọn ò tiẹ̀ jẹ́ ọkọ̀ ń ṣagídí ni, ọkọ̀ ń gbé musókè, ọkọ̀ ń wú lẹ́nu ni. Ẹ wà àfáà Lábìbù, bàbá, ẹ ní yàwèrè o. Ẹ jẹ́ gbẹ́yẹ̀ ṣe rere, ìwà rere mà ló pèsè. Ẹ jẹ́ ká sọ òdodo. Ìwọ tẹ ò dára, ìwà rere ló pèsè. Bàbá, ẹ máa gbé mi débẹ̀ lórí àgànú àgànú. Ẹ̀wọ̀n ìkan ẹ̀ wá ń wú. Ẹ wọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ táwọn àfa ẹlẹgbẹ́ yìí ń sọ láti jọjọ, ẹ máa wọ̀rí òsì náà sọ fẹ́. À mo lè purọ́ fún yẹn, yìí lẹ gbé wa débẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ títì, ọ̀rọ̀ yín ló ń jẹ lábìbẹ̀. À ọ̀rọ̀ yín ló ń jẹ. Àwa wí tó àwọn sẹ́rí. Ẹ má bínú o, lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n á kọ́ àwọn àfa kan sí kérémọ́njé o. Èyí tó bá lẹ́sẹ̀ ńlẹ̀ kò ní wọ kérémọ́njé. Èyí tí ò bá lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀wọ̀n náà tóró ti fẹnu wú gan. Mo ní purọ́ fún yín, ó tẹ̀lé especially àfa kan, mo forúkọ bò láti ó wú gan o. Ó kàn gáwù ni.